Kilarigbo TV.
Bàbá wa chairman tí wọ́n fún wa ní òní yìí, oore ńlá ni lọ́dọ̀ Ọlọ́run fẹ́ni tó bá lè bọ́ ẹnu aláwẹ̀. Èyí tí wọ́n dẹ̀ ṣe yìí, Olúwa kó bá wa san wọ́n lẹ́san olóore. Gbogbo ohun táwọn náà bá ń tọrọ níwájú Ọlọ́run lágbèéga, Olúwa túbọ̀ máa bá ní ṣe fún wọn. Àlùbáríkà nàbùwà Muhammad. Ọlọ́run wọlé àlùbáríkà gbogbo àwọn tí wọ́n gba tọ́rọ́ kọ́bọ̀ ń bí lónìí. Ọlọ́run kó bá ṣàlékún àgbéga fún wọn.
Riskat Yusuf ẹ̀yẹ media, please, media.
Báwọn gbé ẹ bá wọn gbé. Ẹ bá wọn gbé.
Ṣítù Sára Ọlárẹ̀wájú. Ẹjọ́ media, I need the space. Media, I need the space. Akínyẹmí, Akínyẹmí. Bóyá ànàbọ̀ ẹ ọmọ ara mi. Sọ́dọ̀ ara.
Tani next, Tani next. Tani next. Ẹ gbà báyìí. Like this, like this.
Ẹjọ́. Ẹjọ́ ẹjọ́ ẹ lọ jókòó. Ẹjọ́ ẹ lọ jókòó, everybody. Everybody ẹ lọ jókòó, media àti trip symbolic. Ẹ má yà dìde, ẹ jọ dúró Ọlọ́run ó yá. Ẹ jọ bàbá. Wo bí báyìí, ẹ jọ ẹ kúrò madam, ẹ máa ń tọ́bí. Ọ̀pọ̀ fún ọ access. Gbogbo ìtọ́jú ẹ block mic, ẹ block mic. Máka àkàbẹ̀rẹ̀ níbẹ̀ yìí, ẹ jọ fún aláyè, fún aláyè ẹ wá jẹ́. Ó yá yá, ẹ wá yẹ dúró báyìí, jọ jọ jọ. Jọ má bínú. Ó yá yá yá, ẹ̀yin elétò, ẹ̀yin elétò, ẹ kó rice, rice máka. Adédọ́gbò.
Adédọ́pọ̀ Maka. Maka. Ẹ má dìde, ẹ má dìde, ẹ má dìde, ẹ ṣáà jókòó, ẹ jókòó. Dúró, dúró, bàbá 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 bàbá.
Tó tún máa kele tán, tó tún máa kele tán, má dìde o.
Kólẹ̀, kólẹ̀, kólẹ̀. Ẹ má dìde náà. Bóyá third row, third row, third row. Third row. Bóyá Túndé, Túndé. Ẹ ṣáà jókòó, ẹ jókòó. Ẹ fọkànbalẹ̀. Lórí ìjókòó, wọ́n máa wá fún wa. Aláàjì, chairman, chairman. Bóyá ẹ̀yin lọ fourth row. Ẹ̀yà fourth row, fourth row. Cameras, cameras. Ṣe lè tẹ́ pẹ̀lú fourth row, fourth. Ẹ jókòó. Ah. Orí mi.
If you remember, about 4 months ago, about 3, 4 months ago, we did a mega empowerment by providing the tools that they need, those that have gone through the training. And in the coming months, we are still going to embark on another mega Asiwaju Renewed Hope empowerment, where we will be giving out 100 bikes, we'll be giving out about 50 tricycle that you guys call Marwa. Then we'll be giving out another 30, what's the bus called? Korope, so that we can support people in the society so that they can stand on their own.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.